Èmi ń láì bó ṣe ń lọ.
J'aime la manière dont ça se déroule.
A tún fẹ́ yin Olúwa.
Nous allons louer Dieu encore.
Tí a máa fi sínú ara wọn ni.
C'est un bagage.
A tún fẹ́ jó.
Nous allons danser encore.
So mo rọ̀ wá.
Je vous prie de danser, louer Dieu.
Ẹ jẹ́ ká tún jó. Ká yin Olúwa. So má pè ẹni tí Ọlọ́run máa lò fún wa ní àkókò yìí láti wá darí wa nínú yìí.
Nous allons appeler la personne que Dieu va utiliser dans la louange.
Ọmọ wa ni Lady Evangelist Ṣadé Elégúndé. Ẹ bá mi pàtẹ́wọ́ fún síbẹ̀. Ẹ ṣì. Wọ́n ti fẹ́ pàtẹ́wọ́, ẹ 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 pàtẹ́wọ́.
Hallelujah. Hallelujah. Lórí ìjókòó, hallelujah. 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 A sì tún wà lórí ìjókòó. Hallelujah. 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 Èmi kò lè ṣe kẹ́mi máa yin Olúwa o. Èmi kò lè ṣe kẹ́mi máa yin Olúwa o. Ah! Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́
Ọ̀run ò ní fi dùn yín. Thank you, Lady Evangelist Ṣadé Elégúndé. Ọlọ́run yóò gbé ọ lókè. Ẹ bá fẹ́ràn rẹ̀, ẹ bá sàmí. Òní Ọlọ́run yóò gbé e lókè.